Ọ̀sẹ̀ tó kọjá ní ọ̀kan lára àwọn adájọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, ló bá lọ sílé ìdájọ́, ilé ẹjọ́ lẹ́kẹ́ni làbá rí i pé ó wọṣọ pupa sísàlẹ̀, òróró pupa, ó wọṣọ funfun, ó gbé ìkódẹ sórí fìlà, ó tún fàdó sọ́rùn, mọ́ńkele ó fi sọ́rùn. Adájọ́ bá mọ́ọ̀lù ìgbì, ló bá ní àfẹlẹ̀ fún recess. Tó ẹ káàbọ̀ sórí ètò Kíni Ojúkojú nínú òṣèlú. Àwọn ò tí lọ fún recess nítorí pé ohun tá a fẹ́ gbé wá lónìí ó ní ṣe pẹ̀lú kíni àwọn ojúṣe Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó lè jẹ́ tìpínlẹ̀, ó lè jẹ́ tìtàgbà. Òun la fẹ́ gbéyàwó lórí ètò Ojúkojú lónìí. Ó ní ọjọ́ ìsinmi, báwo ni ilé ìjọsìn ṣe rí ẹ̀ àti kí àwọn mùsùlùmí níjọ́ Friday. Ó ní ọjọ́ Sunday náà yẹ ká kí wa. Báwo ni, kí ni prayer point yín, kí ni kókó prayer point yín lórí orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ káàbọ̀ sórí ètò Ojúkojú nínú òṣèlú. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Èyí pẹ̀lú ẹ̀mẹ̀wà mi àti àlejò lájọ kọ́ wọ́ọ̀rìn papọ̀ wọlé. Ẹ̀yìn kankan àfẹnìkankan sẹ́yìn tó ní ta fẹ́ fà lónìí. Ó dàbí pé ó kàn mí, ó kàn yín, ó kàn gbogbo wa pátápátá gbọ̀ngbọ̀ngbọ̀n.
Wọ́n ní gbogbo ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò sinmi. Òun náà ni gbogbo wa fi ń sinmi lénìí, ọjọ́ sinmi láti sinmi gbogbo wàhálà àdààmú tá a ti ṣe láàrin ọ̀sẹ̀, gbòkègbodò, pàápàá jùlọ nígboro Èkó àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn mo fi ń kí wa pé a kú sinmi tòní, a sì káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní Ojúkojú nínú òṣèlú, níbi tá a ti máa jíròrò ọ̀rọ̀ lóríṣiríṣi nípa òṣèlú. Orúkọ mi ò yí padà, Yọ̀mí Ọmọláyọ̀dé ni. Ẹ máa bá wa ká lọ.
Àdúgbò àwọn Ọlọ́run korúkọ wọn ò tí ì yí padà, nítorí ńgbà tó bá máa fi di ìgbà léyà, àwọn tó jẹ́ mùsùlùmí ní aláwọ̀ jẹ́ wọn káìlà mọ́ pé Michael àwọn tó ń jẹ́. Èmi náà mo sọ pé orúkọ mi lè yí padà láti sọ́nà pé ọjọ́ ìsinmi, ṣé ọjọ́ ìsinmi wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ rò fún ẹni pé gbogbo ọmọ tó bá ń gbé ní ìpínlẹ̀ Èkó, heaven straight náà gbọ́dọ̀ wọnú ná. Ẹ má jẹ́ aṣa tó tónu tó pọ̀ jù kí n tó fojú àlejò wa hàn lórí ètò lónìí. Àwọn náà ni barrister, tẹ bá pọ̀ wọ́n lọ́tùnba, tẹ bá pọ̀ wọ́n lólóyè, ẹ̀ tí ì sì sọ. Fàdéṣọlá náà ni ọjọ́ mọ̀ mi, àbí ṣé mo gbá dáadáa?
Ọjà mọ̀ mí.
Ọjà mọ̀ mí. Kí ni ìtumọ̀ ẹ̀ náà?
Àwọn èèyàn mọ̀ mí.
Ọ gbogbo èèyàn ló mọ̀ mí. Ẹ láti ẹ̀ka bọ̀, láti ẹ̀yàwó Kò tẹ́ mi lọ́rùn kí n máa sọ bẹ́ẹ̀ o.
Ìlàjẹ. Ìlàjẹ local government.
Ìlàjẹ local government.
Ní Ondo State.
ìyẹn Ondo State. Ẹyẹ bá kẹjà bọ̀ ni.
Ẹja pọ̀.
Ẹ bá kẹjà bọ̀.
Àwọn àgbà ń gbé yín lọ síbẹ̀ lọ pẹja.
Níjọ́ wo ẹ̀yin ṣé ń gbọ́ wọ́n ti ṣèlérí báyìí o?
Wájú ready.
Mo ti wá ṣe tó bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí ètò ẹ̀ ṣe tán.
Àwọn lọ kó edé àti ẹja.
Ó ti rẹ̀ mo fẹ́ máa ṣòwò dé báyìí o.
Ó máa pè yín.
Ọ̀rọ̀ òṣèlú la wà báyìí, jẹ́ ká bọ́ sí ojú agbami ètò. Ohun tó fẹ́ pẹ̀kẹ́lù lónìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀ka Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹ̀ wá ní ká kọ́ lọ sí ti ìpínlẹ̀ ká tó lọ sí tàgbà. Ẹ̀ka Ilé Ìgbìmọ̀ Aṣòfin, èmi àti ìkejì mi lámọ́ bá wọn jù, tí n bá ti ń jù, àwọn náà tún jù lọ. Wọ́n ní shock absorber tó dáa ní ọjọ́ kò sí.
Tó máa gbé wọn.
Ṣẹlẹ̀ mi gẹ́gẹ́ bí ẹnìkan, aṣojú obìnrin ni mí lórí ètò lónìí, torí wọ́n fẹ́ fi ṣàwọ̀ ọkùnrin, mo yarí ni.
Ó dáa.
Mo ṣe aṣojú obìnrin. Ẹ jẹ́ ká gba bí ìwọlé, ẹ jẹ́ kí àwọn aráalé kọ́kọ́ mọ̀ dojú dojú ná.
Orúkọ tèmi ni Fadéṣọlá Àtìládé Ọ̀jàmọ̀mí. I'm a practicing lawyer in Abuja.
Alágbẹjọ́rò làwọn nílùú Àbújá.
Nígbà tó ń sọ pé bàrí, mo kọ́kọ́ rò pé àbí bàrí tó ń kọrin ni, àbí bàrí Wọ́n ní bẹ́ẹ̀ bí bàrí tó ń kọrin.
Àwọn agbẹjọ́rò.
So ọmọ bíbí ìlú Ìlàjẹ ni mí ní Ondo State. Mo dẹ̀ jẹ́ ẹni tó wá ìgbéga àti àlàáfíà àwọn èèyàn mi. Ẹ ṣé.
Àwọn èèyàn yìí nìkan lè wá láàfin, àwọn èmi ńkọ́? Èmi wá láti Ìlàjẹ.
Ẹ ti dèèyàn mi náà nìyẹn.
Mo ti dèèyàn yìí náà nìyẹn. Ẹ báwo ni ọ̀rọ̀ tí lọ́ọ̀yà ṣe wá dolóṣèlú?
Tẹ́ bá wò lọ, tẹ́ wò bọ̀, ẹ máa rí i pé àwọn lọ́ọ̀yà ló mọ òṣèlú ṣe jù. Tẹ́ bá wò lọ, ẹ wò bọ̀, ẹ máa rí i pé àwọn lọ́ọ̀yà ló mọ òṣèlú ṣe jù, torí wọ́n mọ bó ṣe máa ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ mọ àwọn nǹkan tó ń dùn àwọn èèyàn nínú, àwọn nǹkan tó ń bá èèyàn nínú jẹ́ ẹgbẹ́ lọ́mọ. Wọ́n dẹ̀ mọ bó ṣe ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn náà, because òṣèlú dá lérí pé kéèyàn máa jà fún ẹ̀tọ́ àwọn tí ó kù díẹ̀ káàtó fún.
Àwọn agbẹjọ́rò ńkọ́? Àwọn oníròyìn ńkọ́?
Ẹ̀yin náà ẹ máa ṣe party, ẹ máa jà fún ẹ̀tọ́ náà ni.
À ń jà fẹ́ tọ́ ẹ wọ́n á ní pé kí ló wá gbé ndé ọ̀rọ̀ tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin nígbà tẹ́ mọ̀ pé ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Irú àwọn ẹ̀tọ́ wo lẹ fẹ́ máa jà fún nílé ìgbìmọ̀ aṣòfin? Kí ni ojúṣe ilé iṣẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin gan? Àwọn wo ló yẹ kó díje lọ síbẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé òfin ló máa ń ṣe nílé ìgbìmọ̀ aṣòfin. Èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò, mo ti wà familiar pẹ̀lú àwọn nǹkan kan tó máa ń ṣe ní orú ilé ìgbìmọ̀ aṣòfin. Pàápàá jùlọ, mo tún ṣe masters ní Legislative and Democratic Studies ní NILDS with affiliation pẹ̀lú University of Benin. So ó ti fún mi ní òye nǹkan tí ó yẹ kí wọ́n máa ṣe ní ilé ìgbìmọ̀ aṣòfin.
Ṣé wàá ṣàlàyé díẹ̀ fún wa náà, bí ayọ̀kan àbí méjì àbí?
Yàtọ̀ sí pé ká lọ ṣe òfin tó máa better life àwọn èèyàn, àwọn aspect míì wà tó yẹ kí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin máa dá sí, pàápàá jùlọ tó bá àwọn nǹkan tó ń bóyá lórí kí wọ́n máa gbẹnu sọ fáwọn ará ìlú. Tí nǹkan bá da, ó yẹ kí àwọn tó wà nínú ìgbìmọ̀, wọ́n wà nínú kí wọ́n ti ń pè wọ́n, àwọn ìgbìmọ̀ aṣòfin, ó yẹ kán máa sọ nǹkan tó ń jẹ àwọn èèyàn níyà ní floor of the house. Tó bá wò, àwọn senators kan wà tẹ́ máa rí, àwọn rep members kan wà tẹ́ máa rí ẹ pé àwọn kan tó ń affect àwọn constituent wọn ló máa ń sọ nígbà gbogbo. Ẹ máa nígbà míì máa jẹ́ bí flood, ìgbà míì máa jẹ́ bí òjò rọ̀ kò dá, ó dẹ̀ bà nǹkan jẹ́. Àwọn míì jẹ́ gas explosion, míì pipeline tó burst. Ẹ máa rí i pé àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n máa dìde.
Àwọn jí wọn gbé púpọ̀ ládùúgbò wọn.
Bí wọ́n gbé jíyàn gbé, àwọn nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ security, máa rí i pé àwọn yẹn ló máa dìde, máa ní, "Ah, Mr. Speaker, nǹkan pápá ló ṣẹlẹ̀ ládùúgbò mi o, ẹ jọ̀ọ́ o, bá wa kan ṣe sí o." Ẹnu from there, ẹ wá rí i pé àwọn èèyàn tó wà, àwọn tó wà nínú ìgbìmọ̀ aṣòfin yẹn, gbogbo wọn máa dìde, wọn máa take action lórí nǹkan tó ti sọ yẹn. So yàtọ̀ sí pé èèyàn ṣe òfin nípa state àbí federal, ó tún wà important kéèyàn wà ní ibẹ̀ yẹn kó lè amplify àwọn concerns àtàwọn nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ni.
kọ́kẹ́ gbàjarè nípa nǹkan tí àwọn agbègbè tó lọ ṣojú tó là kọjá.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa, Ọ̀gbẹ́ni Ọjà Mọ̀mí, ó láìkí orúkọ yẹn. Tí ọjà bá mọ̀ yẹn, gbogbo ayé ló
Orúkọ ẹ títí wọ́n ti fi hàn pé ó máa wọlé. Orúkọ ẹ ti fi hàn pé ó máa wọlé.
Ká wá wò báyìí, ká fi ẹgbẹ́ tí ẹ ti fẹ́, ẹ ṣe máa sọ̀rọ̀ lọ́bẹ̀, ká fi ẹgbẹ́ tí ẹ ti fẹ́ díje, ká fi sílẹ̀ náà, torí pé ohun tó jọ wá lójú lórí ètò yìí ni pé ká sọ ohun tí ó ń dùn aráàlú àti àwọn àtúnṣe tá a gbọ́dọ̀ ṣe tí ètò ìṣèlú á fi yàtọ̀ sí bí a ṣe ń ṣe bọ̀ látẹ̀yìnwá. Agbẹjọ́rò ó dẹni tó fẹ́ lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Kí lẹ rò, kí ló gún yín ní kẹ́sẹ́ tí ẹ fi rò pé, ah, èmi agbẹjọ́rò náà, ó yẹ kémi náà dá sí ọ̀rọ̀ òṣèlú ìlú mi, pàápàá jùlọ tó ní ṣe pẹ̀lú ètò òfin? Ṣáwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀, ṣé wọn ṣe dáadáa ni? Kí ni wọn ṣe tó dáadáa tẹ́ rò pé tẹ́ bá débẹ̀ ẹ ṣe?
Àti pàápàá láfikún, Ìlàjẹ tí ẹ ti fẹ́ lọ ṣojú yẹn, ó dàbí pé agbègbè yẹn nǹkan ò fi bẹ́ẹ̀ rọgbọ dáadáa rárá rárá ń bẹ̀. Ṣé ẹ tí ì ní aṣojú láti bẹ̀rí ni?
Ok, ẹ ṣé gan. Nǹkan tó fà á gan tí mo fẹ́ fi díje ni pé mo rí pé àwọn nǹkan wà tí tó kù díẹ̀ káàtó. Kí n tó sọ pé mo máa ń ṣe òṣèlú, mo ti ń ṣe tẹ́lẹ̀ nígbà tí mo wà yunifásitì o, but ìgbà tí mo wá fẹ́ ṣe secular politics, mo ti bẹ̀rẹ̀ sí ṣe advocacy, ká kọ lẹ́tà síjọba, ká lọ protest àwọn kan tó dáa, ká sọ gbangba, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, because area tá ti wá, ó jẹ́ area tí omi ló pọ̀ jù ńbẹ̀. 80% of our people, inú orí omi ló ń kọ́lé sí. So àwọn ìdàgbàsókè kankan ó jìnnà sí wa ní ibi tí a wà, bí ọ̀rọ̀ iná, bí ọ̀rọ̀ omi.
Omi mímu àbí?
Omi mímu.
Nínú omi lẹ̀ ń gbé.
Ah.
Ẹ tún nílò omi ni.
Ọ̀, kò ṣeé mu, omi iyọ̀ nìyí, kò ṣeé mu.
A jẹ́ pé epo wà ńbẹ̀ yẹn ni.
Epo wà, epo wà. So àwọn nǹkan yẹn ló mo wá bẹ̀rẹ̀ sí ẹ máa ṣe, ẹ máa káwọn ẹgbẹ́ jọ, A máa lọ bá ìjọba sọ̀rọ̀ pé nǹkan báyìí báyìí ló ń jẹ wá lógún, nǹkan báyìí báyìí ló ń jẹ wá níyà, ẹ jọ̀ọ́, ẹ wá bójútó àwọn èèyàn wa. Kò sí hospital tó dáa ní báyìí, kò sí different kind of problems tá a máa ń ní. So a máa ṣe protest, a máa lọ block ọ̀nà, a máa lọ ọ́fíìsì governor, lọ bá governor ṣe meeting, wọ́n máa tear gas, wọ́n máa fi kíní, wọ́n máa yìnbọn sókè, máa gba.
Nígbà tẹ wà nílé ìwé àbí nígbà tẹ ti ṣe tán?
Nígbà tí mo ṣe tán, mo ti ń practice nígbà yẹn gan. So nǹkan tá a lọ ṣe lọ́rọ̀ iná, for over 14 years kò sí iná ní headquarter wa.
Iná ti wá dé sí bullet quarter.
Ọ̀, Ìgbọ́kọ̀dá ní headquarter Ìlàjẹ local government.
Ìgbọ́kọ̀dá,
Kò sí iná ń bẹ̀. Káàmì sọ ń pa àwọn communities tó kún tẹ́gbẹ́ ọ̀rẹ́ náà láyé o.
yòókù. Ṣé láyé èsì Ṣé ní sí àbí?
Wọn kò fọ́. Àtìgbà tí a ti dúró gẹ́gẹ́ bí èèyàn lórí omi, kò sí iná, kò sí iná kankan.
Ẹ níbo mi tẹ̀lé gbé yàtọ̀ sórí omi? Ẹ
Àwọn ibì kan wà yẹ pé ilẹ̀ wà, but majority orí omi ló ń gbé because area wa yẹn, it's ibi tí omi wà tó pọ̀ rẹpẹtẹ ni. Then àwọn kan wà náà tó jẹ́ láyé wọ́n ń gbé orí ilẹ̀, but majority àwọn tó wà constituency mi, orí omi ló ń wà, but the headquarter tó jẹ́ Ìgbọ́kọ̀dá, orí ilẹ̀ ló wà.
Wọ́n dẹ̀ máa ń dìbò ní.
Wọ́n máa ń dìbò.
Constituency.
In fact, ìbò wa ló máa ń lágbára jù. Ìbò wa ló máa ń lágbára.
Wọ́n máa ń dìbò.
Wọ́n bá ti ka ìbò Ìlàjẹ, wọn ti declare anybody.
Londo.
L'Ondo State, ìbò wa ló máa ń lágbára jù. So àwọn ìyá yẹn máa ń jẹ àwọn èèyàn wa, máa ń gbé ah ah, a lè máa wò báyìí lọ títí títí tí pé kí ká tiẹ̀ máa ìmọ̀, ká máa ṣe one or two things. Gbà míì, ọ̀gbọ̀n ọ̀rọ̀ mi yẹn, a tún dáwó jọ, àwa ọ̀dọ́ máa dáwó, àwọn tó wà ní group mi máa dáwó, máa lọ gbèsè omi fáwọn èèyàn. Ẹ wò, gbogbo nǹkan bẹ́ẹ̀ a máa ń ṣe. Mo bá rí i pé nínú yìí akànṣe ṣe kó kù díẹ̀ káàtó because ìjọba tá a ní ọ̀hún fi tara gbọ́ nǹkan tá à ń sọ. Ọ̀rọ̀ iná yẹn, 14 years kò sẹ́ni tó dá sí. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí fa wàhálà, tá lọ block ọ̀nà rẹ̀, Lagos ọ̀rẹ́ expressway, tá block ẹ̀ ní vice president wọ́n dá wa lóhùn, wọ́n ní ká máa Ẹ mo pẹ̀lú.
Àwọn tó block rẹ̀ ń gbà yẹn. Ẹ lè tẹ̀lé wọn lọ.
Ah, mo wà ń bẹ́ẹ̀, mo wà ń bẹ́ẹ̀. Mo wà ní tẹ́ ìbá fún wa náà, kò ní sí election.
Ondo nìkan kọ́ lẹ wá block rẹ̀ yẹn.
Ẹ kò
Jáde ni.
Kó lè káwọn èèyàn lára ni bí ìyà ti jẹ wá ti pọ̀. Àwọn dẹ̀ ní àwa là ń pèsè owó tí Ondo State fi ń mí. Ìlàjẹ ló ń pèsè owó tí Ondo State fi ń mí. Kì í ṣàwa nìkan o, but the junk, gbogbo èyí tó pọ̀ jù lára owó tí Ondo State ń lò, ọ̀dọ̀ wa ló ti wá.
Wá.
So àwa rí i pé no, kò lè máa lọ báyìí títí. We need to fight for our rights. A ṣe bẹ̀rẹ̀ àwọn kìíní yẹn, àti pé mo rí pé bákan ń jà lọ títí títí gbà tá a lọ sí governor's office, wọ́n fi tear gas àti ìbọn fi lé gbogbo wa dànù. Àdẹ̀rẹ̀ tó àwọn tó ṣaṣojú wa ní ilé ìgbìmọ̀ aṣòfin, wọn orí nǹkan ṣe sí wọn, wọn sọ̀rọ̀ sí wọn bá gómìnà pé níta gómìnà nǹkan báyìí ló ń jẹ àwọn èèyàn ló jẹ́ ẹjọ́ dáwọn bá dá wọn lóhùn ẹjọ́, pápá jùlọ lọ́wọ́ ọ̀rọ̀ OSOPADEC tó jẹ́ wá lógún, tó jẹ́ pé Ondo State Oil Producing Development Commission, OSOPADEC, ó jẹ́ pé àjọ tó ń mójútó ìṣe epo àwọn kọ̀ọ̀kan, kò ṣe gọ́ọ̀mẹ̀ntì ó gáàgì wọn, so wọn ráyè mí dáadáa. Àwọn kan tó yẹ kó ṣe sí àjọ wa, wọn ò ṣe é.
Ọ̀dà náà, ẹ bá dátọ́ mi díẹ̀.
Wọ́n ṣe
Ẹ̀yà ara ní ibi tí wọ́n dátọ́ mi dé yìí náà ti máa dábàá wọn mi tó máa tún bẹ̀rẹ̀ ibẹ̀ náà ti máa bẹ̀rẹ̀. Ẹ kádélé agbára káwọn nǹkan tán ní fún wa, nítorí lórí Ojúkojú lónìí yìí, mo ti mú wọn báyìí, wọ́n ti ṣèlérí méjì, mo dẹ̀ ti dá wọn, mo ti mú wọn lórí ẹyọ kan. Ọ̀nà àná tó máa bẹ̀rẹ̀ tá a bá padà dé. OSOPADEC, ọwọ́ ti tẹ̀yìn báyìí. Ẹ kádélé agbára, ètò sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú. Inú mi tẹ́ dùn lọ́pọ̀lọpọ̀ lẹ́ni, mo rò pé inú Adéjọkẹ́ náà dùn pé ọ̀dọ́ là ń gba bíi tiwa.
Bẹ́ẹ̀ ni o.
La ní lórí La ní lórí
Aláṣojú o. Wọ́n kàn fẹ́ gbá mi sẹ́gbẹ̀ẹ́ ni mo yarí ni o.
So ọ̀gbẹ́ni Ọjàmọ̀mí, olùdíje fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ondo, ìyẹn ní Ìgbọ́kọ̀dá ní Ìlàjẹ ní
Ìlàjẹ.
Ìlàjẹ.
Ìgbọ́kọ̀dá ní Ondo State.
Constituency one.
Ká tó Lọ sókè lọ́hùn ká tó padà yìí, ohun tá à ń jẹ lẹ́nu òun ni pé tí wọ́n ń sọ ni pé àjọ tó wà ní ìkáwọ́ ọ̀rọ̀ lẹ́kọ́dé ìtàn pè ní OSOPADEC, pé ó láwọn kankan tó yẹ kí wọ́n ṣe fún local government yẹn, pé wọ́n lè ṣe torí pé ìjọba ti ká wọn lẹ́nu kò, pé wọ́n Wọ́n fi igi há wọn lẹ́nu, wọ́n tẹ̀lé wọn ní wọn lè mí dáadáa.
Wọ́n fi igi há wọn lẹ́nu. Wọ́n tún gbégi sí Wọ́n náà lè mí.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń
Wọ́n ti fẹ̀sùn kàn yín o, afẹ́rí lójoojú
Mo fẹ́ kẹ́ ẹ lọ kẹ́ ẹ fi ọ̀rọ̀ OSOPADEC yẹn kẹ́ ẹ fi ṣàfiwé ẹ̀ pẹ̀lú pé kí ni, torí mo rí pé ọ̀rọ̀ làjẹ́ lọ́lọ́ báyìí ó ń ká yín lára, ó jẹ́ lógún gan, pẹ̀lú ṣe sọ yìí pé àwọn èèyàn pé bí 80% nínú 100 pé orí omi ni wọ́n ń gbé, omi pé kò sómi, kò sí iná. Ẹ̀tẹ̀ láwọn kan àdúgbò kan pé bí ọdún 14 sẹ́yìn ni wọ́n ti ní iná. Àwọn nǹkan wo lẹ́rò tó yẹ kí OSOPADEC yẹn kó tẹ̀ ti ṣe before now, àti pé kílẹ̀ yín gan rò pé bẹ́ẹ̀ ṣe ń lọ yìí o, ó yẹ kí n gba àwọn nǹkan báyìí bọ̀ fáwọn èèyàn mi tí ó máa jẹ́ pé àwọn nǹkan tí àgbègbè yẹn nílò lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìtẹ̀síwájú?
Ẹ ṣe gan. Àwọn nǹkan tí a nílò tó jẹ́ ó jẹ mí lógún tó yẹ kí mo sọ pé mo fẹ́ dìde ní àwọn issue tó bọ́dà lórí sea incursion, bí mo bá yín sọ̀rọ̀ ní Yorùbá, sea incursion.
Ẹ ṣàlàyé.
Òkun máa lòkun, àwọn pè máa lòkun, òkun yẹn ó máa wọlé, ó máa bì wọlé ìlú, á bà nǹkan jẹ́, á ṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ti pẹ́, a ti ń pariwo ẹ̀. Wọ́n ní òkè tí àbálẹ̀ rẹ̀ tó máa bá wa amplify nǹkan tó ń dùn wá yìí, jẹ́ kí èmi náà ṣe kíá kí n try àti kí n lọ ṣe agbẹnusọ fáwọn èèyàn, kí n dẹ̀ bá ìjọba sọ̀rọ̀, bàbá jùlọ tó ń bá jẹ́ pé nǹkan tó jù wọn lọ tó ń lè ṣe ni àmọ́ bá ṣe máa ké sí àwọn tó wà ní òkè òkun náà kó wọ́n pé ẹjọ́ máa bọ̀ World Bank o, UNESCO o, kọ̀ọ̀kan, ẹjọ́ máa bọ̀, ẹ bá wa bójútó kíní yìí o. So ó jẹ́ nǹkan tí ó fà gangan tí mo fi sọ pé mo fẹ́ dìde, àti pé ibi tó ń sọ̀rọ̀ tá ń sọ̀rọ̀ nípa yìí, àwọn Ayétòrò, Mèsì, Gbàgìrà, in fact Ayétòrò ti lọ tán, almost gone.
After
omi ti fẹ́ gbé wọn lọ tán, omi gbé wọn lọ tán. After Ayétòrò, ìlú tèmi ló kàn, Ìdí Ọ̀gbà.
Ìdí Ọ̀gbà.
So tí Ayétòrò bá ti lọ tán, á bọ́ sí Ìdí Ọ̀gbà.
Tó bá lọ, á bọ́ sí
Tí ìbọn bá ti lọ tán, ó yẹ pé èmi náà mi ò ní rí ibi tí màá pè nílùú mi nìyẹn. Mi lè àwọn ọmọ mi ò ní mọ ibi tí mo ti ṣẹ̀ wá. Wọn á ní irọ́ kó tó jẹ́ pé ba Ayétòrò jẹ́, tó máa dédé Ọgbà, jẹ́ kí n dìde kí n lọ ṣe àtúnṣe sí. So àwọn ìkan wà yẹn pọ́n pé Mẹ́sẹ̀, Gbàgìrà, àwọn yẹn ti lọ pátápátá.
Àwọn èèyàn wá bọ́lá, àwọn èèyàn wá gbé.
Ó locate ni ẹ̀ wọ́n locate mi ẹ̀ sí àdúgbò míì sí Àwòyẹ.
Ṣé omi ti wá Ti gba àwọn àdúgbò yìí?
Omi òkun ti gba gbogbo ẹ̀, ó ti gba gbogbo di òkun báyìí.
Kíní kan ò yé.
Àwọn olóko wà ń bẹ́ẹ̀, gbogbo ti lọ.
Ti lọ.
So àwọn
Síbẹ̀ ló ṣe rí lẹ́yìn ìgbà wáṣẹ̀ gangan?
Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ibi tí màlòkun wà ń gbà yẹn, ó jìnnà, ó jìnnà.
So ó ń sún sẹ́yìn.
Wọ́n á bẹ̀rẹ̀ sí wọ́n á encroach.
Wọ́n á gbàlú.
Bẹ́ẹ̀ ni, wọ́n á gbà ló, wọ́n gbà ló, wọ́n dẹ̀ Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ṣe nǹkan sọ́dẹ̀ ń wò bẹ́ẹ̀.
tí ó wọlé.
Ó yẹ ẹ̀yà dẹ̀ ń parí kí ni máa ń bọ̀, máa ń bọ̀ títí tó fi dé, tó fi gbogbo mi lọ. Àwọn tó wà ní mẹ́rin tí wọ́n ti lọ pé ìbọ̀sẹ̀ pa ọ̀sẹ̀ àwòyẹ mi lọ sí Mọ̀lútẹ̀yìn mi travel, wọ́n ti kúrò ní Ondo State pápátá torí ilé wọn ti lọ, wọn lọ mi sọ sí Wọ́n ti lé wọn tó gbogbo everywhere wọ́n ti lọ wọn pé làjẹ ìdí la máa settle sí most cases, most times, and everywhere bá ti dé, wọ́n lé wa ni.
Wọ́n ti wọ́n lé wọn má rọ̀kọ́ báyìí.
Èmi wá dìde pé no, kò lè máa rí bẹ́ẹ̀ lọ títí. A máa jà fún ẹ̀tọ́ Ìlàjẹ. Kì í ṣe àwọn Ìlàjẹ tó wà ní ìlú wa lọ́hùn nìkan o, Ìlàjẹ tó wà ní Èkó, tó wà ní Akwa Ibom, tó wà ní Calabar, tó wà ní Gabon, tó wà ní Cameroon, káàkiri, because gbogbo ibi tí omi bá wà, ìmọ̀ ìlú máa ṣe àwọn Ìlàjẹ. Kò síbi tó ní wà tó sí Ìlàjẹ.
Ìlàjẹ wà ní Yaba lẹ́kọ̀ọ́.
Ìyẹn ló fi pé ẹ̀ ń sọ pé sí nǹkan ṣàn yẹn gangan òun ni ẹ fẹ́ ìjọba kọ́kọ́ mójú. Kí ni ọ̀nà tá a fi lè mójútó nǹkan báyìí? Tẹ ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ̀ ń lọ. Kí ni àwọn nǹkan tẹ́ máa fẹ́ sọ pé ó yẹ kí wọ́n ṣe láti mójútó?
Number one, nǹkan tó máa ṣe àkọ́kọ́, a máa bẹ ìjọba ní nǹkan ìjọba tó wà lórí àlééfà yẹn sìn kí la máa ń bẹ̀ wọ́n kán tó ṣe nǹkan tó yẹ kán ṣe tó ṣe ojú wọn. Àwọn owó kan wà tí wọ́n ti release tó ń fi kọ́ fi ṣe embankment Ayétòrò àti àwọn other communities. We have ecological fund, wọ́n ti release owó gan láti World Bank. Gbogbo owó yẹn la need kọ́ wá ṣe. Wọ́n ṣe sẹ́kọ̀ọ́ náà, wọ́n wà nígbà wọ́n á rí bá beach lẹ́kọ̀ọ́. Àwọn nǹkan òkúta tó ń kó sí kíní yẹn tó ń fi ṣe nǹkan tó need nìyẹn.
Bá wa fọ́ òkúta, kó bá stop omi yẹn, kó bá Ó pọ̀ lóńdó, gbogbo Òǹdó òkúta ni.
Òkúta yẹn pọ̀ lẹ́kìtì, ó pọ̀. Gbogbo
Òkè gbogbo wa Òǹdó ó wà.
Kọ́ tiẹ̀ lọ fọ́ gbogbo ọ̀dọ̀ Kọ́ lọ fọ́ gbogbo ọ̀dọ̀ rẹ̀, kó kò dábẹ́ o.
Kọ́ bá wa fọ́. Kọ́ bá wa kó wá, kọ́ bá wa ṣe àwọn ètò yẹn, àwọn ẹsẹ̀ yẹn mo fẹ́ gbé má débẹ̀ pé ẹjọ́ ibi ìbàlá máa rìn sí, ìbàlá máa rìn sí, àwọn ibi táwọn rìn sí tí nǹkan máa dà ńlá jẹ máa kọ́ tọ̀. Development tó bá sí ìgbé ayé àlàáfíà, kò lè sí development. Àwọn èèyàn wá nídìí ìgbé ayé àlàáfíà àkọ́kọ́.
Bíi ilé ìwòsàn.
Ilé ìwòsàn.
Nígbà tó ti ẹ̀ nílé bọ́lá fẹ́ kọ́ ilé ìwòsàn sí lórí omi.
Wọ́n máa ń kọ́ ṣé wọ́n máa bá dé Brass, tẹ́ bá dé Bonny Island, ṣèbí gbọ́n ẹ̀ náà omi ni. Àwọn oil company dẹ̀ kọ́, wọ́n kọ́ àwọn kìnìyàn síbẹ̀, wọ́n kọ́ síbẹ̀ náà. It can happen if I only floating, only floating, only floating, yes.
Only kó ti bẹ̀rẹ̀ floating clinic.
Floating clinic wà lẹ́kọ̀ọ́. Ó yẹ ká lọ́wọ́ ní floating clinic. Ó yẹ ká, we have the largest coastline in Africa. Ìlàjẹ ló wà, Ondo State ló wà, and it's true Ìlàjẹ. So tẹ́ bá ní ọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, we can have a floating clinic. Tó bá rí hospital tó wọ́n lè kọ́ bọ̀, wọ́n lè kọ́ hospital sórí omi. There is a floating market in Delta State. The government wọ́n kọ́ floating market, wọ́n kọ́ sórí omi.
Báwo bó ṣe wá fẹ́ lórí nígbà tán bá kọ́ nǹkan bẹ́ẹ̀ sí gbogbo àgbègbè tẹ́ ń sọ yìí? Torí a máa ń sọ, a máa ń gbọ́ pé àwọn raiders wọ́n máa ń lọ káàkiri. Tá bá ṣe é ṣe rò pé wọ́n lè ya bo wọ́n bẹ̀ kan tó ń bá.
No, kò sí nǹkan tó máa wọn, kò sí àwọn raider kankan, kò sí àwọn tó ń dẹ́rù bà àwọn èèyàn lórí omi. Àwọn tó ìwúṣẹ́ ṣe ni àwọn tí wọ́n ti wà deprived, kò sí tó ọ̀rọ̀ ní ilé mọ́. Ṣé mọ̀ ẹ jẹ́ pé tẹ́lẹ̀ òun gbé pẹ̀lú àyà àtọ́bọ̀, gbà tó yá omi wá gbé gbogbo ẹ̀ lọ. You don't have anything to do other than to pé okay o, ká ló máa ṣe àwọn nǹkan tó yẹ kán tó ń káàkiri yẹn. Tó bá ṣe àwọn tíjọba bá ṣe nǹkan tó yẹ kán ṣe sílàjẹ́, ẹ ní gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Ìlàjẹ wọ́n nídìí omi, wọ́n nídìí school. Àwọn schools gan ò ṣe kò ṣe é rí, kì í pé kò ní rárá ọbọ̀, kò ṣe é rí, kò ṣe é fi yangàn.
Kò sí èmi náà ń bẹ̀. Káyọ̀ pé ìbádẹ́ wa dùn mọ́ mi, káyọ̀ pé a lè rí àwọn àwòrán àwọn nǹkan báyìí tó ń pàápàá jùlọ tó ń ṣẹlẹ̀ ní agbègbè Ìlàjẹ, torí ó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn. Obìnrin ni mí, àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ wà nílé ìwé. Àwa obìnrin náà tí a bá fẹ́ ṣiṣẹ́, àìmáa mẹ́nu débẹ̀ díẹ̀díẹ̀ náà ni wọ́n ní kò sí ilé ìwé, hospital. Obìnrin tiẹ̀ nílò hospital dáadáa.
Bẹ́ẹ̀ni.
Báwo làwọn obìnrin ṣe wá ń bímọ?
Tó ń bá àwọn hospital aládàáni kan wà rẹ pé àwọn nọ́ọ̀sì alábẹ́lé wọ́n kàn gbé ń gbé kalẹ̀. Then mo tó ń bá ti lè ṣe níbi ọmọ wa travel wá sí Gbọ́kọ̀dá, which is the headquarter of the local government yẹn.
Local government.
Wọ́n máa wá síbẹ̀, máa wá access health care. And kì í ṣe pé ètò tó wà bẹ́ẹ̀, kì í ṣe pé bí ó yọrantí náà, but ó wà manageable compared to nǹkan tó wà ní orí omi lọ́hùn. Lẹ́yìn tó ń bá tó wá ṣe ní ìdí ẹ̀ kìíní gbà míì máa tó lè fáwọn pé ẹ máa ní ní nǹkan tó lè ní machine báyìí báyìí ní ilé àlélè, wọ́n gbé wọn lọ sí Àkúrẹ́ àbí kò bẹ̀rẹ̀ Oǹdó, mother and child àti káàkiri bẹ́ẹ̀ ní Àkúrẹ́ ní Ọ̀wọ̀ Federal Medical Center bí kọ́ńtọ́n débẹ̀ ní àti kú. So àwọn nǹkan bẹ́ẹ̀ la máa jà fún, la máa jà fún pé nǹkan gbọ́dọ̀ da. A lè lówó tó báyìí. 40% of oil derivation lówó ló wà accrue sí Ondo State every month. Kí wọ́n fi 40% yẹn ṣe? Tó bá gba 40% yẹn, a lè máa fi, a lè fi kọ́ hospital, a lè fi kọ́ school. 40% yẹn, tó bá jẹ́ state, wọ́n máa fọ́ sí mẹ́ràn méjì, 60-40. Wọ́n fún Ìlàjẹ 40, state mú 60. Kí lè fowó yẹn ṣe?
Ṣe báwọn aṣojú yín wà ń bẹ̀?
Ọ̀ ẹ wọ́n wà ń bẹ́ẹ̀ bọ́ Wọ́n wà ń bẹ́ẹ̀ káàkiri, wọ́n wà ń bẹ́ẹ̀ káàkiri, bọ́ tí kí ló ń fẹ́ ṣe?
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Kí ló ń fẹ́ ṣe? Ẹni tó bá ti ní vision, tó dẹ̀ ní ọkàn àti sin àwọn èèyàn àbára ìlú, ó difficult, ó wà àti sọ pé òun fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ náà lẹ dìbò yàn wọ́n lọ bẹ̀.
Àwọn ló dìbò fún wọn.
Ojúkojú nínú òṣèlú òun la wà. Ẹ má bínú bí mo ṣe ń jù ú. Mo fẹ́ kí ẹ máa, àwọn aráàlú fẹ́ mọ̀, torí kì í ṣe Ìlàjẹ nìkan ló máa wo ètò yìí, káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé ni. Tó bá ṣe é ṣe gan ara yín tí ẹ máa ń fi tẹ máa ń pè tàbí tẹ máa ń tẹ àtẹ̀jíṣẹ́, ká jẹ́ pé a ní àǹfààní ni àwọn ohun ẹ máa fi voice message, ẹ send ẹ fi ṣọwọ́ sí wa. Tá ẹ bá lè tàtẹ̀jíṣẹ́, ẹ ṣe voice message kẹ́ fi ṣọwọ́ lórí nǹkan tá à ń gbé yẹ̀wò lónìí. Ẹ ó lè jẹ́ pé ọmọ Ìlàjẹ ní tàbí Ondo State lẹ́wà, gbogbo ibi tẹ́ ẹ tí wò, gbogbo mọ̀, gbogbo iná lè máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ sí nǹkan ṣàn tí wọ́n sọ yìí, kí òkun máa bìlú Àwọn agbègbè kan sì wọ́ òdìlé wọn nílùú kan tẹ̀sí lọ pátápátá báyìí. Ọlọ́run ṣàánú.
Bẹ́ẹ̀ ní èsì.
Ẹni tẹ́ tó dùn mí bẹ́ẹ̀, wọ́n nípa àwọn nílò iléèwé, ilé ìwòsàn tó tiẹ̀ sọ yìí tí wọ́n yẹ kó ṣe pàtàkì, pàápàá jùlọ fáwọn obìnrin. Wọ́n ní pé ká tó gbẹ́lòmíì dé kẹ́nẹ́gàn òtijọ́ lọ́ọ̀ ní pè lórí pé wọ́n ń dùn káàkiri nígbà tí ò sí ilé ìwòsàn tó péye ní agbègbè náà.
Ẹ̀mí á ti bọ́.
Ẹ jẹ́ ká wá wò báyìí nípa ọ̀rọ̀ tí a máa padà sórí ẹ̀. Ti dárúkọ iléèwé, ẹ dárúkọ ilé ìwòsàn, ẹ dárúkọ omi, iná, ó di mẹ́rin. Ọlọ́run ṣàánú. Mo máa padà sọ̀rọ̀ iléèwé. Báwo lẹ̀yin ṣe wá kàwé?
Tó a kọ́kọ́ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ láti Ìlàjẹ local government náà mo ti kàwé bọ̀ pa tí tó yá, mo pa lọ sí Òkìtìpupa local government. Mo wá bẹ̀rẹ̀ primary ńbẹ̀, mo dẹ̀ parí primary, mo lọ sí Ondo, a ṣe secondary, a dẹ̀ padà wá. But nǹkan tó jọ mí lójú ni pé tó jọ mí lógún ni pé tèmi bá ní privilege àti lọ síbi mi lọ kàwé, àwọn tó ní privilege tó ń fẹ́ kàwé ní ibi tó ń wà, ó yẹ kí ààyè wà fún wọn, ó yẹ kí ètò wà fún wọn kán lè kàwé níbi tó ń fẹ́ kàwé.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yìí, torí pé wọ́n ní kò sí iléèwé, wọ́n á béèrè pé báwo ni wọ́n ṣe kà á. Ohun tó dùn mọ́ mi níbẹ̀ ni pé àwọn ní àǹfààní láti lọ síbòmíì. Ó ṣe ṣe pé bàbá wọn ní ọkọ̀ tán fi ń kó ẹja, tán fi ń kó edé, bàbá wọn ní ṣéǹjì, wọ́n rí jáde yàtọ̀ sí pákó náà fi rán wọn.
Láti lọ kà á. Wọ́n lè fún ọ lẹ́ẹ̀kan.
Wọn lọ́pọ̀lọpọ̀ àwọn míì tí ò láǹfààní láti jáde, ó yẹ kó àyè wà fún wọn láti ka ìwé ní agbègbè náà. Floating school náà lè wà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ká lè lágbára tá a bá padà dé. Ojúkojú nínú òṣèlú ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúkojú nínú òṣèlú. Ìlú Ìlàjẹ ní ìpínlẹ̀ Ondo òun la lọ báyìí, níbi tá a ti lọ pé ọjà mọ̀ mí wá sórí ètò.
Ẹja ńlá ni.
Ẹja ńlá ni, torí àwọn nǹkan tó ń ti ń sọ yìí hàn pé kò ṣeé ṣe ni omi jẹ́ ń gbọ̀n mí. Èmi ò mọ̀ pé Ìlàjẹ odò, Ìlàjẹ sí odò máa ń sọ. Èmi mọ̀ pé nǹkan tó tó báyìí òun ni wọ́n ń là kọjá. Gbogbo náà lẹ́tí ń káwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní nǹkan tá à ń sọ. Wọ́n tán gbẹ́nu lé tá a sọ̀rọ̀ ká tó lọ sílé agbára òun ọ̀rọ̀ ẹ̀kọ́ ìgbẹ̀kọ́. Ìjọba wà ní ìpínlẹ̀ Ondo, kì í ṣe pé kò sí. Àwa fẹ́ wò báyìí, báwo ni ètò ìgbẹ̀kọ́ ṣe ń lọ, báwo ló ṣe yẹ kó lọ gẹ́gẹ́ bí aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin? Mi sọ pé tó fẹ́ lọ ṣojú mọ́ sùn, aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ní Ondo, báwo ni ètò ìgbẹ̀kọ́, báwo lè fẹ́ rí sí i, àti láti rí i pé dídá iṣẹ́ sílẹ̀ fáwọn ọ̀dọ́, bóyá dandan kọ́ nìkan lọ léèwé àbí wọ́n tẹ̀ kàwé, free education, ṣó ṣeé ṣe ṣá mọ́ láyé tá a wà yìí?
Ah, ètò àwọn tó enjoy ìjọba ń sìn, àwọn tó benefit free education ni. Tó tọ́nà bá sọ pé àwọn náà fẹ́ nǹkan tó ń enjoy ńgbà yẹn, àwọn náà fẹ́ ṣe padà, kò sí nǹkan tó burú ń bẹ̀ fà. Tó bá ní pé nǹkan báyìí la fẹ́ ṣe, pé ká tiẹ̀ dá school kalẹ̀ fún àwọn tí ó kù díẹ̀ káàtó fún kọ́ńtàn tán ní sanwó, ìjọba lè ṣe. But nǹkan tá à ń rí ni pé tó bá ní wọ́n fẹ́ ṣe free education, àwọn ọ̀nà wà Ọ̀nà kan wà náà tó fi máa ń gba owó yẹn padà.
Fẹ́ gbàdé bẹ́ẹ̀.
Ọmọ wa ní ọmọ wa lọ́wọ́ àwọn students àtọwọ́ òbí wọn, wọn ní eléyìí development fee, eléyìí PTA fee, eléyìí owó ìgbéga, owó ìsọ̀rọ̀sókè, owó ilé, owó gbogbo ẹ̀ lọ́sọ̀ àkópọ̀.
Owó òrùlé.
Tẹ́ bá ti wá, tẹ́ bá dé àdáyọ̀ fìdí wa bá rí pé wọ́n ti sanwó school ọ̀hún náà, wọ́n ti san, kò sí.
Owó iná ₦100, 200.
Wọ́n kó san, kó kúkú máa san owó ìwé náà rẹ̀. Tí a bá débẹ̀ lágbára Ọlọ́run, àwọn kan wà tí tó ń ṣe ní ìlú bèmí téèyàn máa ṣe ní Ondo State, tí gbogbo àwọn tó wà nínú ìgbìmọ̀ aṣòfin tó má lè sọwọ́ pọ̀ pé à ká ṣe bá má lókè àbábá ìmọ̀mú wa lọ́rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọdé o, pàápàá jùlọ àwọn tí ó kùn díẹ̀ káàtó fún o. Tí àwọn náà bá dẹ̀ rí pé nǹkan tí mo sọ nílàákàyè, wọ́n máa gbárùkù tì mí, wọ́n máa fẹ́ ṣe. So wọn tó wà bẹ́ẹ̀ nìyẹn, a kàn máa bẹ̀ àwọn tó wà máa lọ́bì, tó máa dẹ̀ fẹ́ gbà máa lọ́bì wọn pé à ẹ jọ, àwọn kan tó ń jọ wọ́n báyìí, ó jẹ àwọn èèyàn wa lógún. Ìgbà tí mo ṣe ìgbà táwọn ọ̀rẹ́ mi a ṣe ẹgbẹ́ kan tẹ́lá kalẹ̀, IAF, Ìlàjẹ Advancement Forum, Ìlàjẹ Advancement Forum lọ́dálẹ̀.
A rí i pé àwọn kan fún máa gbé lójú ọ̀rọ̀ ẹgbẹ́, kí ló máa ń pè wọ́n, ẹgbẹ́ òkùnkùn káàkiri gbà tí àwọn cultist tó gbà tó sí tó tí kò ṣiṣẹ́ fáwọn ọ̀dọ́ wa. So ẹ mọ̀, wọ́n wà open sí àwọn vices kankankan.
Ọwọ́ wọn dilẹ̀ ìṣúwájú.
Bẹ́ẹ̀ ni, ìṣòwò yá wọn lò díẹ̀ díẹ̀. So wọ́n á rí pé ó tún fẹ́ máa pọ̀ jù, wípààyàn, wípa iná yàn kankan wí pọ̀ jù. Àwa ní ká ṣe ètò pé ká lọ ṣe anti-cultism campaign káàkiri gbogbo àwọn schools tó wà lọ́dọ̀ wa, both in my constituency and the second constituency, because my constituency méjìlá ní Ìlàjẹ. So káàkiri gbogbo àwọn schools yẹn, ìgbà yẹn la wá rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Adé private school, ó wà okay, reasonably ó wà okay, but tó bá dé àwọn public school yẹn, kò ṣe é wò, kò ṣe é wò bí pé kọ́ máa ní chair, kọ́ máa ní table. Owó dẹ̀ wà tó ń vote for education, the budget of education Ondo State, wọ́n máa ń vote owó sí education. Kí ló wọ́n fowó yẹn ṣe?
Ní pọ̀jọ́ kà ní.
Kí ló ń fowó yẹn ṣe? Ààrí láyé kí ló ti ń pè gómìnà àná tó ń ṣe, wọn kọ́ sùkúl káàkiri, wọn kọ́ sùkúl sórí omi o, wọn kọ́ sórí omi, but sí àwọn nǹkan kan náà pè ní àwọn new school tó wọ́n kàkiri gbà yẹn ṣá, mímíkò millennium schools. Ó àwọn school yẹn kò sí maintenance. That's another thing, kò sí maintenance. Àwọn NDDC máa lọ kọ́ school, ẹ máa fi pákó kọ́ school sórí omi lọ́hùn. Tó bá ti di 1 year or 2 years, ẹ ní àwọn pákó yẹn á ti jẹ. Kò sí maintenance, kò sí pé bí wọ́n fẹ́ repair, o máa ti gbé lọ èmi.
Pákó ló yẹ kán fi kọ́ ni, àbúrò pákó wo ló yẹ kán fi kọ́ ọ?
Ó lórí pákó tó kàn máa lò bọ̀. Àwọn tó máa fún ní contract, àwọn tó máa fún contract, tó bá gbé wà proof pé kì í kọ́ lọ lo pákó báyìí, wọ́n máa lo inferior, wọ́n máa fi kọ́ school. Tó bá wò, before 2 years, pákó ti bẹ̀rẹ̀ sí í jẹ, èyí tó dẹ̀ jẹ, omi máa gbé lọ. So the issue of omi yẹn gangan gangan ó lágbára, because school mi ní ayé tó ń sìn, school omi ti lé wọn, lé wọn, lé wọn, lé wọn, lé wọn, lé wọn bí wọ́n lọ.
Adé tó ti gbé lọ.
Ah, ibi tí omi tó wọ́n kọ́ school sí kọ́ tó school wà sí, ó ti jẹ́ jìnnà sí tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So there is a lot that needs to be done lórí ọ̀rọ̀ education ní Ondo State, particularly lọ́dọ̀ àwọn èèyàn wa ní Ìlàjẹ. And the good thing is that àwọn ọmọ wa máa ń kàwé, wọ́n dẹ̀ mọ̀wé. Àwọn tó bá wà privilege àti rí ìwé ẹ̀ka.
Wọ́n náà mo fẹ́ sọ pé aláwọ̀ èèyàn
Àwọn tí ò wá tí ò fẹ́ kàwé, wọ́n máa ń ṣiṣẹ́. Ẹ sọ̀rọ̀ nípa iṣẹ́ lẹ́ẹ̀kan pé àwọn tí ò fẹ́ lọ school nǹkan, wọ́n máa àwọn iṣẹ́ ẹja, iṣẹ́ edé, ó kàn kò jẹ́ kéèyàn kó wọn síbì kan, kó train wọn, kán lè ìwọ̀n kán lè wà advance lórí nǹkan iṣẹ́ tó ń ṣe, lórí iṣẹ́ ẹja yẹn, iṣẹ́ edé tó ń pa yẹn, bí a kọ́ máa bọ́ kọ́kọ́ bó ṣe máa preserve edé without the pressure to be on, because àwọn obìnrin wa ló máa ń ṣe edé yẹn lórí iná, máa wà ń bẹ́ẹ̀, iná máa heat mọ́ ara wọn. There are other ways of doing these things.
Machine wà tán lè
Machine wà tó wọ́n máa fi dry ẹja yẹn, wọ́n dry edé yẹn, but kò sí ọ̀n provide ká níjọba àbí anybody tó máa provide àwọn kìnìún yẹn fún wọn. So gbogbo yẹn, we divide design a means tó yẹ pé àwọn tó fẹ́ lọ sí school, tó máa kọ́ṣẹ́, wọ́n máa ríṣẹ́ kọ́, wọ́n lè máa ṣiṣẹ́ yẹn, ó lè máa it will make them have a living, pé kọ́ pé ah, èmi náà mo ṣiṣẹ́, mo dẹ̀ ń pa owó. Well, our people are not lazy. Wọ́n ṣe àwọn ọ̀rọ̀ tí Iṣẹ́ tó wọ́n rí ṣe ni.
Wọn ò ríṣẹ́ tó fẹ́ ṣe ni.
Wọ́n lazy, wọ́n lazy at all. Àti pé gbogbo nǹkan tó ń ṣe lórí omi, exploration tó ń ṣe káàkiri, tó ń kó epo yẹn, ó ń lé àwọn ẹja síwájú. Ẹja ti sá lọ tán, ẹja ti sá lọ tán, and owó tó ń dẹ̀, owó epo yẹn, ó yẹ kó fi máa túlù ṣe ni, ọ̀dọ́ wọn fi túlù ṣe. Tó bá dé Brass, 20 hours of electricity lọ́wọ́ enjoy lọ́wọ́ oil company, lọ́wọ́ oil company yẹn. Àwọn ìlú tó wà lórí omi tó yẹ pé ibi ìlọ́jọ́ extract epo yẹn, they are enjoying the benefits. 24 hours electricity lọ́ lò lórí omi, the same terrain with us. Táwọn náà bá rí àwọn company tó yẹ pé Ẹ máa wò wọ́n, wọn ajó wà, wọn ajó náà tó wáyé pé àwọn náà tó yẹ pé a ní aṣojú tó dáa, kò sí nǹkan tó sọ pé kọ́ máa negotiate 24 hours or 22 or 10 hours electricity fún àwọn
Wọ́n máa wò wọ́n lọ́ọ̀kan báyìí. Ṣé a lè sọ pé bóyá ẹ̀yin náà pariwo síta tó ní torí ńgbà kan àwọn ti Port Harcourt, àwọn Akwa Ibom, wọ́n pariwo síta, Rivers, wọ́n pariwo síta gan, kò sẹ́ni tí ò gbóhùn wọn nígbà náà. Ó rẹ̀ pé ẹ̀yin, ó rẹ̀ pé ẹ dákẹ́ mọ́, ẹ pamọ́ra.
Àdákẹ́ o. Tó bá lọ, ẹ lọ wo àwọn other channels, other TV channels lórí YouTube, wa rí iṣẹ́ láti ṣe sẹ́yìn. Wọ́n ti wá kọ́ wá ṣe covering, wọ́n ṣe coverage fún wa, tá a ṣe gbogbo apariwo wa, ṣe gbogbo ẹ̀. But nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńgbà míì, tá a bá ti ṣe iṣẹ́, wá pé gbé wọn wá tán, wọ́n wá ti cover kí yẹn tán, Fẹ́ report, àwọn kan wà tó máa ń gbé kúrò ń bẹ́ẹ̀.
Ẹgbà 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 wá, ẹgbà wá, ẹgbà Kaftan TV àdígbé bá ṣe rí la ṣe máa sọ.
Tó máa gé kúrò ń bẹ́ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ ìlógún tó yẹ pé tó project wọ́n sọ̀rọ̀ lórí ọmọ ẹgbẹ́ wọn kọ́ ọ̀sẹ̀ ìyà náà wá ní gbẹ̀ ní gbé síbẹ̀, but pé àwọn sọ̀rọ̀ yẹn, a máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀.
Tó yẹ kó sọ̀rọ̀ lé Bó ṣe rí la ṣe máa ṣe.
A máa ń sọ̀rọ̀ and ìjọba máa ń gbà mí, wọ́n máa ṣàtúnṣe, wọ́n máa shake.
Wọ́n á ṣàtúnṣe
wọ́n máa ṣàtúnṣe díẹ̀ lásán ẹ̀ gbàtọ́ yá wọ́n tún fílẹ̀.
Wọ́n lè fún wọ́n lè fún ní 1 nínú 100.
Exactly, but a máa ń struggle ọ̀rọ̀ sísọ ni a máa ń pariwo. Tó bá lọ wá YouTube, máa rí àwọn videos àti ṣe pẹ̀lú àwọn TV kékeré.
Báwọn náà ṣe pariwo ń gbà yẹn nìyẹn, àwọn ilé epo tó wá wà ń bẹ̀ náà wá ṣe Ìjọba kọ́ ló ṣe.
Bẹ́ẹ̀ni. Àti pé àwa náà, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sáwà àtọ́jọ́ ìmọ̀lẹ́jẹ́ ni pé a jẹ́ ọmọ tó máa ń bọ̀wọ̀ fún òbí àti àgbà. So most times tá a bá ti ṣe àwọn kìnìún yẹn bẹ́ẹ̀, ọmọ wa máa pe àwọn àgbà ilé pé ọmọ ẹ máa ń ba ojú gọ́ọ̀mẹ̀ntì jẹ́, ọmọ ẹ máa ń ṣe báyìí sí gọ́ọ̀mẹ̀ntì, lọ bá ọmọ ẹ sọ̀rọ̀ o, lọ bá ọmọ ẹ sọ̀rọ̀ o.
Àwọn àgbà pè. Àwọn òbí
Àwọn òbí náà máa pè é pé, ah, ṣé fọwọ́kọ̀ wá jẹ́ níjọ́ mi ò wá pé wá wá lá o, mi ò wá kíní o.
Èyí náà bá káwọ́.
Ìwọ náà tó jẹ́ ọmọ pé o fẹ́ gẹ́gẹ́ bí mọ́lẹ̀ reasonable, wàṣà wo sluggishly, wàṣà dúró díẹ̀, pàtó jẹ́ àtún máa gbé wa síta díẹ̀.
Kódà tá a bá nílé ìgbìmọ̀ aṣòfin sìn tẹ́ ẹ̀ lọ́wọ́ mẹ́gbẹ́ gbègbèsè tó bá bẹ̀rẹ̀ sí pé ọmọ yín tó wà nílé ìgbìmọ̀ aṣòfin o, òun àti gómìnà ó kó là o, èyí náà bá tó wà wọ́n ti ẹ ká mọ́ ká ẹ tó sọ tẹ́ fẹ́ sọ sí.
Omi àti rú, omi àti rú, tọ́lọ́run bá ṣe, omi àti rú, sẹ́ni tó lè sọ pé à dákẹ́ má sọ̀rọ̀, wọn ò lè sọ bẹ́ẹ̀ sí mi, wọn ò lè sọ tí bá dé dábàá Ọlọ́run, tí bá dé ibi tá à ń lọ yìí, wọn ò lè sọ bẹ́ẹ̀ sí mi pé gbọ́ni dákẹ́ má sọ̀rọ̀. Kí ni wọ́n vote mi fún? Wọn pé mi ò ní executive power, mi ò ní legislative power. Mo kàn agbára pé mo jẹ́ ọ̀dọ́, mo lè jẹ́ ẹni tó wà ìdàgbàsókè ìlú, mo fi ṣe gbàgbọ́ tí mo ṣe yẹn àtàwọn ọ̀rẹ́ mi náà táwọn ń ṣe é.
Ìsìn ẹ ti wá fẹ́ ẹ wá fẹ́ gbalẹ̀.
Lágbára Ọlọ́run sí àfẹ́ gba legislative power ń sìn so that a máa lè sọ̀rọ̀ sókè dáadáa, a máa lè sọ̀rọ̀ sókè pé nǹkan báyìí ló ń ṣe wá, ẹjọ́ o, ó jẹ́ máa bọ̀ o, ó tó bẹ́ o, àwa ló kọ́.
Ó dáa, jẹ́ kí sáré béèrè lè nísìnyí. Ó dùn sọ, mo rí pé ọ̀rọ̀ àdúgbò yìí ó mú yín lọ́kàn gan.
Ó mọ̀ mí bẹ́ẹ̀ sọ ọmọ mi náà lọ́kàn.
Mo dẹ̀ wá tó rí pé ó dàbí pé ẹ gbélé, ẹ mọ, ẹ kì í ṣe Ìlàjẹ in diaspora, Ìlàjẹ lẹ́kọ̀ọ́, Ìlàjẹ ní kinní kan nínú èdè ẹnu yín àti bí ẹ ṣe ń dárúkọ àwọn àdúgbò yẹn, ẹ gbélé dáadáa. Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Òṣèlú, nǹkan àjọṣe ni, ẹnìkan ń dá ṣe o. Lákọ̀ọ́kọ́, ẹgbẹ́ kọ́kọ́ béèrè pé Ìlàjẹ local government, aṣojú mélòó ni wọ́n ní Ní ọ̀hún?
Méjì.
Méjì.
Lọ́wọ́ pé méjì ni wọ́n wá ní ní ọ̀hún. Bẹ́ẹ̀ ṣe ń ronú yìí sìn, àwọn tó kù, torí pé ẹ fi ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ ṣe báyìí, ẹgbẹ́ àti ìsọ̀rọ̀ bíi ẹlẹ́gbẹ́ Ọtí tó jẹ́ wá lógún ni pé bí Ìlàjẹ ṣe máa tẹ̀síwájú náà lẹ ṣe ń ṣe é sìn, torí pé gbogbo ẹni tó kù, àti ẹgbẹ́ APC ní o, àti PDP ní o, àti SDP ní o, àti PPR gbogbo pátá sìn, ohun tí gbogbo yín lé ni pé Ìlàjẹ fẹ́ tẹ̀síwájú.
Àsọ̀rọ̀ ẹgbẹ́, àsọ̀rọ̀ ẹgbẹ́. Pẹ̀lú àwọn yòókù yẹn. Àti ADC ní o. Ṣé ẹ má sọ pé ṣé tí gbogbo yín lé?
Ṣé nǹkan tí gbogbo yín lé nìyẹn dẹ́ kí làjọṣepọ̀ tó wà láàárín yín? Tẹ́ ẹ bá wá dọ̀hún tán, ẹgbẹ́ kan lẹ́yìn wà, ẹgbẹ́ mi ló wọlé ní Kejì.
Kejì.
Báwo lẹ ṣe ṣe Ìmọ̀ yóò ṣọ̀kan tẹ́ fi rí gbà, torí pé tẹ́nu ò bá ti gún, ìmọ̀ kì í tòrò.
Ṣe papọ̀? Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan. Ẹ ní apá tí àwa tá a jẹ́ Ìlàjẹ, kò sí ọ̀dọ́ tó wà ní age bracket mi àbí tó jù mí lọ díẹ̀ tí ó wà ìlọsíwájú Ìlàjẹ. Kò sí àgbàlagbà gan tó wà lọ tó rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlàjẹ tó wà lọ́síwájú. Nítorí ẹ̀ mo yẹ tag kíní mi ní àyípadà rere. Gbogbo ẹnikẹ́ni tó wà ńlàjẹ ń sìn ló ń wá àyípadà rere, because àyípadà burúkú tó wà ńlẹ̀ ń sìn kì í ṣe nǹkan tí èèyàn lè fi yangàn. Àyípadà rere ní everybody ń wá ńlàjẹ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣe rí pé bí akímọ̀ tó lóòótọ́ kì í pé ká má rí èèyàn kan àbí méjì tó yẹ pé ìdí kólóbàjẹ́ ló máa wà, àbí ìdí kóhun lè rí jẹ, àbí pé ara ilé òun lè rí jẹ nìkan ló máa wà. But àwa tá a mọ̀ pé ó tó gẹ́, ó yẹ kí nǹkan báyìí ló yẹ kó máa ṣẹlẹ̀, kí n ṣe nǹkan báyìí mọ́. Àpọ̀ àwa tá a fẹ́ lọ síwájú àpọ̀ ju àwọn tó fẹ́ lọ síwájú lọ. Lórí ọ̀rọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, ẹnìkan jáwádé. Téèyàn bá lágbára náà tá bá débẹ̀, àwọn tó jẹ́ like minds tó dẹ̀ jẹ́ àwọn party mi, Social Democratic Party, tó máa wọlé lágbára Ọlọ́run náà, tó bá débẹ̀, kò ní sí èdè àìyedè pé bẹ́ẹ̀ ṣe nǹkan báyìí máa ní rọ̀ ọ̀ nígbà o.
Tó bá dẹ̀ wá kún díẹ̀ káàtó náà, a máa lobby ni, because the one of the major responsibility of ilé ìgbàjọ fún is to be able to lobby.
Láti bá àwọn èèyàn
Wọn á lobby, a máa bẹ̀.
Fìdí sòdì.
A máa fìdí sódì. Bó jẹ́ ká bẹ̀ ni pé ẹjọ́ Ìyà ń jẹ àwọn èèyàn mi, ẹjọ́.
Ká dọ̀bálẹ̀ ni. Bẹ́ẹ̀ ni o.
Wọ́n gbọ́.
Ọjà wọ̀ mí ó nà án níbẹ̀ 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 fún gbogbo wa. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí 0905207012081. Ẹ tí ráyè kọ́lẹ̀, ẹ farabalẹ̀, má tún pè 900905701212081. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, ohun tó kàn wá kàn báyìí ni pé oríire kàn mí o, èmi gangan lóríire kẹlọ́rẹ̀ yín ló kàn èmi ni ẹ sọ pé àti mo ti darapọ̀ mọ́ àwọn. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ojúkojú ń tẹ̀síwájú, ẹ má bá a bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín tá a pè ní Ojúkojú nínú òṣèlú, pẹ̀lú àlejò wa Ọjàmọ̀mí. Orúkọ yẹn dùn mọ́ mi lẹ́nu, Ọjàmọ̀mí. Gbogbo wa náà lọ́jà máa mọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Láti bí 40 ìṣẹ́jú ó lé nǹkan kan láti ń fà lọ fà bọ̀, ń tà ń wò ní pé Ìlàjẹ, pàápàá jùlọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ondo, gẹ́gẹ́ bí aṣojú tó fẹ́ lọ ṣojú Ìlàjẹ local government níbẹ̀, wọ́n ń sọ oríṣiríṣi ìyà tó ń jẹ àwọn ará Ìlàjẹ, àti sọ oríṣiríṣi, àsọ nípa ètò ẹ̀kọ́, àsọ nípa ètò ìwòsàn, àsọ nípa ètò ààbò, pàápàá jùlọ ètò ààbò. Bá a bá wá wo ètò ààbò ń sìn káàkiri àgbáyé, àwọn tí ó máa ń nípalára jù òun ni àwọn obìnrin. Àwọn olóyìnbó wọn ni wọ́n wà vulnerable, wọn náà máa ń sábà nípalára jù torí pé bóyá ká fi egungun tán náà fi da wọn náà, ọkùnrin egungun 9, obìnrin egungun 7. So ibi tá a bá ti ṣagídí, àwọn òun lè ṣe é. Bí ẹ ṣe ń lọ báyìí, gbogbo wa ni a níyàwó ńlé, gbogbo wa la bímọ obìnrin. Àwọn obìnrin dẹ̀ ti ń ṣeré káàkiri káàkiri àgbáyé ń sìn, ìgbé ayé wọn náà ó ṣe pàtàkì. Kí làwọn ètò tí ẹ rò pé ẹ ti ní àlàkalẹ̀ àbí tẹ́ rò pé ẹ lè mú ṣe tẹ́ ẹ bá dọ̀hùn tí yóò ṣàbò lórí ọ̀rọ̀ àwọn obìnrin, tí àwọn náà wọ́n á fi lè ṣe bí ó ṣe tọ́ láwùjọ, lọ léèwé lásìkò tó yẹ, gbogbo tó yẹ kán gbà tí ò ní sí ìpalára fún wọn?
Ẹ ṣe púpọ̀. Àwọn obìnrin Ìlàjẹ, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀dọ́, wọ́n fẹ́ràn ìwé. A ṣe prógámù kan ní last month. I was a moderator fún ìgbìmọ̀ yẹn. Àwọn ọmọ tó wá síbẹ̀, tó wá ṣe tó wá dìde fún ipò, wọ́n ṣe debate fún wọn. Àwọn tó gbégbá lókè ń bẹ, àwọn obìnrin ló pọ̀ jù. In fact, nínú àwọn 10 tó dìde, obìnrin mẹ́jọ, ọkùnrin méjì.
Oríire ńlá ni.
So a máa ń encourage àwọn ọmọbìnrin wa láti ilẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ, nǹkan báyìí ló yẹ.
Kọ́yé mọ iye já ń gbogbo ìgbà. Torí àgbẹ̀ àwọn ọkùnrin Ìlàjẹ máa ń lọ́ṣọ mọ́dìmọ̀ gógóró ni.
Irọ́, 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 àwọn ọkùnrin ló máa lọ ń pa ẹja.
Àwọn láyé ìgbà òní. Ìyàwó wọn ló máa lọ tà á.
Ìyàwó máa lọ tà á. So division of labour ni.
Division of labour ni.
But àwọn ètò wà, pàápàá jùlọ ètò tó dá lórí ìlera tí a ti pèsè fún àwọn obìnrin wọn tá a máa ṣe lágbára Ọlọ́run. Ẹ sọ lẹ́ mo sọ lẹ́kọ̀ọ́ nípa àwọn tó fẹ́ bímọ tó yẹ pé wọ́n máa gbà míì wọn tètè lórí boat gan tó máa gbé wọn bọ̀ tí lágbàlagbà Ọlọ́run tó wá wọlé, àwọn orúkọ tó ń ṣe lẹ́kọ̀ọ́ bíi àwọn emergency boat tó máa convey àwọn èèyàn yẹn, a máa ṣe ètò ẹ̀ wá sí Ìlàjẹ, and a máa ní call center tó yẹ pé tí ilé bá tí nǹkan máa ń ṣèyàn, wà á tètè lè pè pé nǹkan báyìí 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 ni nǹkan máa bọ̀ ọ́. Àti pé àwọn obìnrin tó ń wà nínú ilé tó ń yin ẹja náà, a máa ṣe training fún wọn, because àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa lọ́hùn sí àwọn obìnrin wa, àwọn tó máa ń yan ẹja yẹn, àwọn tó wá, àwọn oníbàárà wọn tó wá láti ìlú mìíràn máa wá ra ẹja àbí edé. Tó bá ti rà, tó bá jẹ́ ₦500,000 lọ́wọ́ pé edé ní wọ́n fẹ́ ta edé yẹn ni, gbà mí máa ta láwìn. So tó bá ta, wọ́n bá ta, wọ́n máa ta bí wọ́n ta yẹn, bí ọmọ yẹn máa san bí 200 àbí 300, wọ́n máa kún bí 200.
Kò sí proper documentation fún àwọn tó máa ń wá ra kinní yẹn. In fact, àwọn ìgbà míì, àwọn ló máa ń dictate price fún àwọn obìnrin yẹn pé, à, ìwọ owó tí wọ́n jù Pé wọ́n jù, pé nígbà kan pé náà pé wọ́n lè ra báyìí, pé wọ́n máa force wọn ti ta olóyè tó yẹ kán tà.
Àgbẹ̀ náà ni.
Bó tó wáyé pé a rí ẹni àbí ìjọba tó lè máa sọ fún wọn pé no, ẹ máa bọ̀ ká train ní bí ẹ ṣe máa handle customer, bí ẹ ṣe máa get data àwọn customer, bí ẹ ṣe máa register orúkọ wọn kankan. Nǹkan tó wá dé lọ́wọ́ àwọn míì, wọ́n sọ fún mi pé ẹ bọ̀dá pupa kan báyìí tó ní gbẹ̀ngbẹ̀ báyìí kan ló wà, wọ́n lè ní ọmọ Ebo, ọmọ orúkọ ẹ̀, wọ́n lè ní Una, wọ́n lè ní Uchenna, wọn ò mọ precise orúkọ ẹni tó wá ra ẹdẹ yẹn àbẹ́jà yẹn. So a máa gbé ètò kalẹ̀ tó máa tá máa train wọn ní bá ṣe ń dáná, bá ṣe ń ṣe documentation, wọn register fa capturing, wọ́n lè capture orúkọ ọjọ́ ní bẹ́ẹ̀ kankan bẹ́ẹ̀ àti details ẹ̀ nìyẹn. A lè máa track ẹ̀, ẹ máa ṣe gbogbo ẹ̀. Tẹ́ni ẹ̀ bá wá sanwó àgbẹ̀dẹ ẹ̀kọ́ sanwó, tó bá sanwó, àmọ́ bá ṣe máa tó máa pe àjọ tó máa mójútó orú nǹkan bẹ́ẹ̀, a máa ṣètò àjọ tó máa mójútó nǹkan bẹ́ẹ̀, máa pẹ̀jọ pé nǹkan yẹn báyìí báyìí máa ti lọ for a while, a máa rí. Then a máa wá ọlọ́pàá, a máa fi trace ẹni káàkiri, and agbára Ọlọ́run, a máa rí àwọn orú àwọn èèyàn bẹ́ẹ̀. So àwọn ètò wà fún àwọn pẹ́pẹ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọdé tó ṣẹ̀ ń lọ sí school. Ẹ mọ̀, ọ̀rọ̀ child marriage, ọ̀rọ̀ rape kankan, ó ṣe nǹkan jẹ́ kan tó jẹ mí lógún gan. Mo dẹ̀ mo ní àwọn nǹkan tí mo fẹ́ ṣe sí lórí àwọn issue rape àti àwọn child marriage, early marriage yẹn. A máa ṣe dialogue káàkiri fáwọn baálẹ̀ wa, àwọn kábíyèsí wa, ìjọ nǹkan bábà la fẹ́ àwọn ọmọ wa, ẹ fi wọ́n lẹ̀ kó máa lọ sí school, ẹ fi wọ́n lẹ̀ tó bá ti tó time tó máa marry, lọ máa marry, ẹ má force wọn kọ́. Àwọn míì máa force wọn early marriage, wọ́n force wọn pé ẹ lọ marry, lọ marry.
Eléyìí ló mú mi rántí, bàbá wa ní sùúrù. Ní ọjọ́ Thursday ní àjọ àgbáyé ṣe ìrántí àwọn opó. Ǹjẹ́ ẹ ní ètò fáwọn opó ní agbègbè yín tó jẹ́ pé bóyá wọn ò fi ní mọ́ lára, pàápàá jùlọ àwọn opó obìnrin?
Mo jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ Rotary International. Ó dẹ̀ ní àwọn nǹkan kan tí Rotary máa ń ṣe fún àwọn class of issues bẹ́ẹ̀. Nígbà tí mo wà ní school gan, tí mi ò tí ì di lọ́ọ̀yà, a máa ń lọ sí àwọn ibi tí àwọn opó wà, àwọn bó jẹ́ oúnjẹ, a máa pèsè oúnjẹ, bó jẹ́ aṣọ. Ní gbà ní school, mo school ní Jos, so gba yẹn òtútù máa ń pọ̀ ní Jos. Àwọn kan a máa ra blanket nǹkan kan, àwọn bíi nǹkan tíì, nǹkan tó lè mu, nǹkan tó lè jẹ, nǹkan aṣọ, máa pèsè fáwọn opó nígbà yẹn. Tí orú nǹkan bẹ́ẹ̀ náà, a máa wá gbé wá sí àwọn modify ẹ̀ fáwọn èèyàn wa kó lè benefit. Àti àwọn opó míì, kò ọmọ wà ní school, kò rówó fi tọ́mọ ní school. Ẹ lágbára Ọlọ́run, a máa wá àwọn tó tí àwọn àbá lè ṣe é, a máa wá àwọn tó àwọn ìjọ, àwọn àjọ míì tó yẹ pé wọ́n máa bójú tó nǹkan bẹ́ẹ̀ pé
Ẹni gbàgbọ́ náà ìrànlọ́wọ́ látòkè.
Bẹ́ẹ̀ni, because a ní àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ láti ń bá connect tẹ́lẹ̀, we can equally bring them in tó máa wá máa provide fún àwọn èèyàn wa. Àwọn iṣẹ́ kan wà pé pad ló máa ń produce fún àwọn èèyàn, máa fún àwọn èèyàn ní, àwọn ọmọbìnrin ní free pad. A ní contact àwọn yẹn náà. Tá bá wọlé, lágbára Ọlọ́run, tá bá ti wọlé gan, bí ọ̀ before ká tó wọlé gan, a máa ṣe àwọn ètò wọ̀nyẹn pé àwọn tó máa ń give free sanitary pad, because àwọn míì wọn ló wà ti ra sanitary pad kò pad tí wọ́n sì ó ti wọ́n.
ó So World Hygiene Sanitary
Yes, hygienic day.
Sanitary àbí menstrual hygiene.
Menstrual hygiene, yes.
Gbogbo ẹ̀ là ń gbọ́ pé ọ̀nà kan lo pépà, àwọn kan lo aṣọ nílé ìwé.
Bẹ́ẹ̀ni, so gbogbo àwọn ètò yẹn, lágbára Ọlọ́run, máa gbé wá sílàjẹ tá máa ṣe àwọn kan báyìí. Kì í ṣe pé wọ́n ju àwọn àjọ kan wà tó yẹ pé àwọn àjọ kan wà tó yẹ pé nǹkan báyìí ló ń wá káàkiri pé wọ́n fẹ́ máa ṣe fáwọn ará ìlú.
Fojú sí
Kì í ṣe pé owó ẹ̀ ló máa lò as a member House of Assembly, owó ẹ̀ kọ́ ló máa lò, but ó máa lè facilitate àwọn nǹkan yẹn wá sí agbègbè ẹ, constituency ẹ wà, facilitate ẹ wá. Àwọn àjọ yẹn wà rẹpẹtẹ tó yẹ pé tí wọ́n ní pé kọ́ṣẹ́ àwọn ẹ̀kọ́ àrí àwọn èèyàn tó wà ready tó fẹ́ fún ní àwọn nǹkan bẹ́ẹ̀, àwọn 100 pound kankan, àwọn aṣọ, àwọn bàtà kankan. Àwọn àjọ wà tó yẹ pé wọ́n ń ṣe nǹkan tó ń tó lákàtà àgbà ṣe nìyẹn. So gbogbo àwọn yẹn àtàwọn tó pọ̀ náà, benefit wà fún wọn from agencies, from tó máa set up micro loan kìíní fún wọn. Ó máa No, díẹ̀ díẹ̀ ni, díẹ̀ díẹ̀ ni àwọn.
Micro yẹn máa fẹ́ ṣe díẹ̀ o. Tó ní sanwó èlé lórí ẹ̀.
Tó ní sanwó, grant.
Tó ní sanwó lórí ẹ̀.
Grant ló máa jẹ́. Grant, wọn ní sanwó, wọn sanwó èlé.
Wọn ní sanwó èlé.
Tó bá jẹ́ tó máa ẹ pé àti grant ò easy, kò easy lọ́nà títí, but grant wà. But tó bá yẹ jẹ́ àti máa sanwó èlé ni, Tó bá jẹ́ èlé yẹn ni àwa yìí máa Mójútó, a máa wà responsible fún.
Mójútó.
Àwa lè máa san èlé, káwọn máa san ojú owó náà. At least a máa gbé burden yẹn kúrò lórí wọn, a máa san èlé yẹn, a máa san ojú owó. So ìjọba gbọ́dọ̀ wà responsive, ìjọba gbọ́dọ̀ wà responsive fún àwọn ará ìlú ẹ̀. If you want to better the life of your people, you have to do what is good, nǹkan tó yẹ.
Nǹkan pè ẹ́ fún wọn ló gbọ́dọ̀ rí pé o mójútó. Nǹkan dìbò fún ẹ fún, o gbọ́dọ̀ rí dájú pé o gbé ìgbésẹ̀ láti mú ìgbé ayé rọrùn bá àwọn aráàlú, pàápàá jùlọ àwa obìnrin, torí obìnrin ni mí, mo pé lọ́lá márìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn máa tún ṣapá gẹ̀ǹgẹ̀, torí èmi ni olùrànlọ́wọ́ nínú gbogbo ẹbí. Èmi náà ní lórí ètò Ojúkojú nínú òṣèlú. Ẹ jẹ́ ká gba bí ìwọlé pẹ̀lú nǹkan tẹ̀ sọ yìí láti àárọ̀. Ẹ tó bá ṣe é ṣe ká jẹ́ pé ẹ̀ tiẹ̀ wọlé, ok, ká jẹ́ ẹ má sọ pé tẹ̀ ẹ̀ bá wọlé, gbogbo àwọn ìgbésẹ̀ tẹ̀ ti là kalẹ̀ yìí, ǹjẹ́ ẹ ti sọ fáwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n gbé ìgbésẹ̀?
Tẹ̀sí rò pé ó yẹ kẹ́yìn náà lọ.
Lẹ́fi ní pé ó wá kúrò ń bẹ̀, kémi náà wà lọ ṣe.
Mo sọ pé kí n tó máa sọ̀rọ̀, mo sọ pé a ti ṣe àwọn ìgbésẹ̀ kan ká tó sọ pé òkè sí sọ pé wọn ò gbọ́ nǹkan tá à ń sọ.
Rédíò òyìnbó lẹ fi sọ, ẹ jẹ́ ká sọ Yorùbá.
Ẹ ká wọ inú òṣèlú. Mo sọ, mo ní àwọn tí tó wà ń bẹ àti a máa ń protest, a máa kọ lẹ́tà, a máa ṣe gbogbo ẹ̀ pé nǹkan báyìí ló wà, nǹkan báyìí ló yẹ ká ṣe, nǹkan báyìí ló yẹ ká ṣe, ẹ jọ, ẹ bá wa ṣe, bá wa ṣe, ọ̀rọ̀ dáhùn sí.
Ẹ̀kúnrẹ́ àfẹ́ protest.
So ó pẹ̀lú nǹkan tó yẹ pé èmi náà sọ pé ah,
Èmi náà lè ṣe.
Àwọn kan báyìí kí pé ó le jù náà, èèyàn lè ṣe tí èèyàn bá ní agbára àti tí èèyàn bá ní agbára wà ní ipò orúkọ ipò báyìí, èèyàn wà lè ṣe. Mo sọ pé ok, kí mi náà wà lọ so that àwọn nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ èèyàn máa lè ṣe.
Ẹ jẹ́ ká wá kó lákòótán báyìí torí àkókò bá wa dọ̀rẹ́. Wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú àti ṣòṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ nípa owó ni. Ǹjẹ́ ẹni ẹ̀fọ̀n àti ẹ̀kánná láti du ipò yìí, láti gbé ẹrù yìí láti débẹ̀?
Owó àti ìyàmí náà. láti gbẹ́rù tó wà lẹ́yìn.
Lágbára Ọlọ́run, àwa kì í gbé ẹrù, a kì í gbé ẹrù, a dẹ̀ ní gbẹ́rù lágbára Ọlọ́run. SDP ní pátì tí mo wà.
Ẹgbẹ́ ẹlẹ́ṣin.
Ẹgbẹ́ ẹlẹ́ṣin, ẹṣin funfun, ẹgbẹ́ bẹ́ẹ̀ pé ẹṣin white mo wọ̀. Ẹgbẹ́ gbéra.
Ẹgbẹ́ gbéra. Ẹṣin tó ń fò.
So ọ̀rọ̀ owó, lágbára Ọlọ́run, kò ní jẹ́ wàhálà, àti pé a mọ̀ pé owó lọ́n fi ń dìbò ní ìsìn, pé tó bá lówó ò ní wọlé, but we à ń gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ pé táwọn èèyàn wá bá rí nǹkan tá à ń ṣe, wọn ò ní ro ti owó mọ́ pé owó
Ìgbésẹ̀ yẹn náà ni owó, kì í ṣe pé ń fúnyàn lówó dìbò là ń sọ, ipe irú flyer, irú polongo, irú ìdánimọ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kò sí bí òṣèlú náwó.
Ẹ mọ̀ pé wọn tí àwọn yẹn kì í ṣe nǹkan tó le jù. In fact, a ní àwọn tó sọ pé ah, òun contest, àwọn míì contest rí kí n lórí Facebook, ah, òun contest, máa fún ẹ ní 5,000 flyers, máa fún ẹ ní billboard. Àwọn yẹn wà tó ń rí bẹ́ẹ̀.
Ó ṣe yẹn.
In fact, àwọn ọ̀rọ̀ pé lọ create account máa fowó sí.
tọ́mọ máa Ìbàjẹ́ 200
Tó wọ́n kò tó bá jẹ́ ₦100, ₦200 funding, GoFundMe, crowdfunding.
Tẹ bá wọlé ṣẹlẹ̀ máa bèrè fún ìyá iṣẹ́ àgbàṣe pé kẹ fáwọn iṣẹ́ àgbàṣe ṣe, torí láyé ìsìn àwọn tó lọ sílé ìgbìmọ̀ aṣòfin sọ yín pé màá ṣe títì fún yín, màá ṣomi fún yín.
Bẹ́ẹ̀ni, á tẹ̀lé àwọn àṣesí bírí.
Àwa ò ní àzálì a sọ pé àwa ṣe bíríìjì tí tómi ò sí o, bọ̀ iṣẹ́ tó jẹ tó jọ mọ́, tó rọ̀ mọ́ nǹkan tí a wá lọ síbẹ̀ la máa ṣe. Tá a bá dẹ̀ rí ààyè àti ṣe jù bẹ́ẹ̀ lọ náà, a máa ṣe lágbára Ọlọ́run.
Wọ́n ní pé Ọlọ́run ọba ló ń fúnyàn ní àǹfààní láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Wọ́n ní rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Olúwa. Ẹgbẹ́ wí àwa ti wí tiwa, Ọlọ́run Elédùmarè òun ló máa fi àṣẹ sí i, nítorí pé lórí ètò Ojúkojú, àwọn òbẹ́ nìkan ṣọ̀tá òjò ni wá, ẹni tẹ́jí bá rí báyìí náà ní ẹjí ń pa. À ń pè ní à ń rọ̀ yín pé kẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ojúkojú. Àti gbé ọjà mọ̀ mí wá sórí ètò Ojúkojú lónìí. Wọ́n ń díje lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ondo lábẹ́ ẹgbẹ́ òṣèlú SDP. Wọ́n fẹ́ lọ ṣàṣojú Ìlàjẹ Constituency 1, ọ̀nà fẹ́ lọ ṣàṣojú wọn. Wọ́n ti yànnàná gbogbo tó wà ńlẹ̀ tó wà bóyá ń sọ. Tẹ bá rí bí inú mi ṣe ń ṣe ní àdàbí pé bóyá kọ́lọ̀ tiẹ̀ ọlọ́kàn ṣe kápẹ́lọ̀ sọ ó dà pé obìnrin lọ́lọ́run, mi èrò pọ́kùnrin lọ́lọ́run, torí mo ní ìmọ̀ ẹ̀ lára pé gbogbo nǹkan táwọn èèyàn ń là kọjá, bó ti jẹ́ pé lágbègbè ní irú òrí bẹ́ẹ̀, wọ́n máa ní ìlú òkè, ìlú òkè. Tẹ́ bá dáwọn ìlú òkè kan, London ni o, ó dájú àwọn gbègbè kan lọ.
Ní ìpínlẹ̀ ìlú Èkó gan. Eléyìí ni a máa fi ṣèlọ lórí ètò Ojúkojú lónìí. Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa láti Ìlàjẹ káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ẹ ti rí brother mi tí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Àwọn èèyàn tẹ́ bá mọ̀, ẹ ti gbọ́ nǹkan tán sọ. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ nípa ti owó, ṣùgbọ́n nípa kíni ìfẹ́ tí àwọn ní láti rí i pé ìdàgbàsókè ó dé agbègbè tí àwọn wà. Wọ́n láwọn ò sì fẹ́ kí omi gbé ìlú àwọn lọ, torí omi ti gbé ìlú kan lọ tó yẹ kí wọ́n ti kúrò ní ìtàn báyìí. Wọ́n níbo ni káwọn ọmọ àwọn dé sí nínú ìtàn wọn ọmọ àwọn fẹ́ sọ tó bá di ọjọ́ ọ̀la? Irú Ayétòrò tó ti gbé lọ sí, ìtàn wọn fẹ́ sọ ń pẹ́ tó títí ọjọ́ Sunday tó tún bọ̀ ní ọjọ́ Àìkú tá tún máa fojú kanra wa lórí ètò Ojúkojú àwọn pẹ̀lú àlejò wa àti ìkejì mi. Ẹ jẹ́ kí èmi kọ́ dárúkọ, kálejò mi dárúkọ ẹ̀, kí n tó wá dárúkọ ká tó dágbére pátápátá.
Tọ́ ẹ̀yin aráalé, àdéhùn jù báyìí lọ, àsìkò bó ti dé o. Ẹ jẹ́ ká máa fojú wá rú àwọn èèyàn tó dàbí ọjà mọ̀ mí káàkiri àdúgbò wa tán ní lọ́kàn pé àwọn fẹ́ ṣe fún aráàlú láti dìbò fún láì wo ti ẹgbẹ́ ẹ. Ó di jọ́ 8 tá tún máa pàdé. Yọ̀mí Ọmọláyọ̀dé lórúkọ mi.
Àlejò àfún ilé àǹfààní kẹ́yìn náà sọ pé kẹ́dágbére fara lé mo tẹ́ bá fẹ́ kàn ṣe fún kẹsọ́ láàrin ìṣẹ́jú kan.
Tọ́ gbogbo ẹ̀yin ògo Ìlàjẹ níbikíbi tẹ́ bá wà, ẹ gbéra, àsìkò ti tó, ẹ lọ gba PVC yín kẹrẹ́dà àti dìbò. Ọ̀rìn jẹ́wà mógún o. Orúkọ mi ò yípadà, Ọ̀jàmọ̀mí Fadéṣọlá ní orúkọ mi. Thank you.
Wọ́n lè ṣe púpọ̀. Èmi Adéjọkẹ́ Bákàrè, mo ní pé eré àtayọ̀ tàbí dágbére lórí ètò lónìí náà máa tún fi ríra wa ní ọjọ́ Àìkú tó ń bọ̀. Ire o.